Ya Ego ti ya ọ̀rẹ́. I'm fully ready, ma.
Okay, best of luck.
So,
Ìwà rere ló yọ ọmọlúwàbí.
ẹ káàsán. Ẹ ra o. Ẹ jọ̀ọ́, igbó Gùdùgbẹ̀ là ń lọ.
Igbó.
Gùdùgbẹ̀.
Bẹ́ẹ̀ sà. Ẹ wá. Why is it running?
Ah. Bóyá kò normal.
Ah, oh, possible.
Because question tá a béèrè ò tó kó.
Ìwà rere ló yọ ọmọlúwàbí. Orúkọ rere là ń jẹ́ lẹ́yìn odi. Lẹ́yìn odi. Ìrínisí ni sọ́ni lọ́jọ́. Ìsọnilọ́jọ̀. Ibi gbogbo máa nílẹ̀ ọ̀wọ́. Nílẹ̀ ọ̀wọ́. Ìdá tó bá bá àkànjẹ yóò sùn tá. Yóò sùn tá. Oh, oh. Sínú. Ibi à ń lọ là ń wò ó.
Ẹ ra sà. Ṣé kò ń ṣe pé ẹ fẹ́ lọ ṣe gá kan sí mi náà ṣe lọ ṣe gá ni o.
A kì máa ń wo bí tá a ti ṣubú.
Ibẹ̀ yẹn dẹ̀kẹ́ ó ti wà messed up. Ẹ tẹ̀ nílé lò bẹ́ẹ̀ bí mo ṣe ń rí yín.
Ẹgbẹ́ búburú ń ba ìwà rere jẹ́.
So bóyá kẹ́ gba ọ̀nà bíbà yìí kẹ́ lọ ṣe ní tẹ́ fẹ́ ṣe o.
In actual sense, kò ń ṣe a fẹ́ ṣe ga. Alright, igbó Gùdùgbẹ̀ gangan là ń lọ.
Gúdúgbẹ̀.
Yeah.
Ẹ kí lẹ fẹ́ lọ ṣe ń bẹ̀ o?
I'm okay. Ọ̀tẹlẹ̀múyẹ́ ni wá.
Ah, ọ̀tẹlẹ̀múyẹ́. Ẹ wò ògiri létí ẹ̀rọ a máa sọ̀rọ̀ kọ̀ọ̀sá àmì èèyàn tó lè wà nítòsí tó lè máa gbọ́ nǹkan tá à ń sọ.
Ó yé wa, we just want you to show us the way. Ọ̀nà tá a máa gbà débẹ̀ là ń wá.
Ọ̀nà. Ẹ ok. Ọ̀nà yìí náà ní right track lẹ́wà bọ̀. Ibi tẹ́ ń lọ yìí, ẹ máa ní láti wà very very careful kẹ́ má bàa tójú ilẹ̀ mọ́lẹ̀. Because according to history, wọ́n ní pé forest ìpégbó tó léwu púpọ̀ ni o. Ẹ wà careful o.
Alright, no problem.
Oh, thank you so much.
À ń dúpẹ́ ara ẹni, Ọlọ́run aṣọ yín débẹ̀ o.
Thank you.
Are you sure we are ready for this?
Yes, we are. 100% ready, okay?
Okay.
Just follow me, all right?
Ẹran méjì lẹ rí múlẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ tú ojú wọn. Ìwọ ń tiẹ̀, ibo ni wọ́n ti rí ẹ mú?
Ìṣègùn sà, Ọlọ́run àtúntì ń ṣe sà. Ẹ sà, ẹnjìníà ni mí sà, ẹnjìníà tó gbajúmọ̀ tó ń mọ̀ kiri lọ́tún lọ́sì ládùúgbò mi. Jẹ́jẹ́ ni máa ń lọ, tí bá ń lọ lọ́tún, tí bá ń lọ lọ́sì, wọ́n ní Amani money, Amani money. Bó ṣe máa ń pè mí nìyẹn. Mi ò ń tọ́jú àyàn, mi ì bá yàn jà. Ṣàṣà dédé ni mo dé site mi, àwọn tó bá mi ṣiṣẹ́ wọ́n ṣàlàyé fún mi pé a ní slate mọ́. Sẹ́ni ilé tà sọ ẹ́ sà, mo ti fẹ́ parí ẹ̀ tán, mi ti pa mi ti rúùfù ẹ̀, ó kò kú kíkọ̀ fi slate bí ẹyọ bíi 6 kan. Kí ló ń ṣe ẹni tó ń bá wa supply yìí slate yìí? Slate ò pé kí n lébẹ̀, kí n ṣàlàyé fún, kí n lè kó slate, kí n padà kọ́ lè parí ilé, kí n lè mọ̀ kí n ti parí ilé. Bí ṣe wọ one chance nìyẹn sá. Ẹ ṣàánú mi, ṣàánú mi sá.
A jẹ́ pé orí tiẹ̀ ló gbàbọ̀dé lẹ́ni nìyí.
Àbá, ẹ má dáwéré lóhùn, ó struggle gan pẹ̀lú àká tó gbé. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ orí yín.
Papi, If you dey hear Atika me na gbowe, igbowe me na tori me na fowe, this guy just dey kabash.
Bastard.
Ó kàn ń pògèrè, ó ń pọ̀fọ̀. At some point, mo dey feel pé he go just disappear like that.
Really?
Àwọn ọkọ tí mo fi nìyẹn.
Ó try láti lè gbé, kò wọ́ọ̀kì ni.
Ń gbọ́, ń gbọ́ òpó ọ̀fọ̀.
Irọ́ sà, mi ò pọ̀fọ̀. Ohun fẹ̀ lásán ni. Ìyá mi ló sọ fún mi, ló ní pé ẹnìkan kì í fi kóńdó pa lábàáhùn, bẹ́ẹ̀ ni ọkàn kì í fi idà pa ìgbín.
Ẹ pa wọn. Good. Now, ẹ gbìyànjú àti kún wọn as usual. Ẹ ti mọ ohun tí mo ní ìdè o. Orí wọn àti nǹkan ọmọkùnrin. Ẹ lè pe àwọn alápàtà kan lè assist yín kó ba lè yá.
Ah, ṣáma, mo ti ń kọ ẹran.
Papi, no be lie, because mi kò fẹ́ bẹ́ẹ̀ kí n wá sọ fún yín the last time yẹn ni, the last time tí ẹ gbé iṣẹ́ kúnkún fún wa, òun ni òun ló yanjú ẹ̀ perfectly tí ò sí any problem.
For Ó yá, ẹ lé wọn.
Ṣíbí onídẹ, ìkòkò onídẹ lèmi fi ń sebẹ̀ o. Ṣíbí onídẹ, ìkòkò onídẹ lèmi fi ń sebẹ̀ o. Ta ni ọmọ nílẹ̀ yìí o? Ọmọ olówó la jẹ́. Ta ni
Ẹ kúṣẹ́ o.
ọmọ nílẹ̀?
Ẹ rọra o. Ẹ kúṣẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ jọ̀ọ́, a wá ṣe nǹkan kan nínú igbó Gúdúgbẹ̀ yìí ni, and àwa ń try láti jáde kúrò nínú bí because ọ̀tẹlẹ̀múyẹ́ ni wá.
Àmọ́ kí lẹ́yìn náà wá ṣe nínú gudugbẹ̀, igbó àìwọ̀? Ibi tẹ́ wà yìí, ó wà dangerous gan-an. Tá a bá yọwọ́ àwa tá a mojú ògùn tá a lè pa bìnírè, àwa nìkan la mọ̀ bá ṣe ń ṣe inú igbó yìí o.
Àǹtí, àmọ̀ pa ti wọ ilé iná, but ọ̀nà way out là ń wá.
Exactly, kákan mọ́ bá tiẹ̀ ṣe máa kúrò nínú bí báyìí, and that's fine.
Ojú ló ń rojú ṣàánú. Nǹkan ẹyọ kan tí mo lè ṣe fún yín ni pé màá lọ bá yín pé bàbá Jídé, àmọ́ ọkọ̀ ojú omi náà máa mú yín gbà ó ṣe lè wọkọ̀ ojú omi?
Yes, that's fine.
Ẹ̀rù ní báyìí.
No.
Máa lọ fi yín síbi kan sìn, ibi tí bá fi yín sí ibẹ̀ ni kẹ́ jókòó sí o, torí tẹ́ bá tún move around, ó dangerous o. Ẹ jẹ́ àlọ́, ojú ló ń rojú ṣàánú.
Ẹ ṣé àǹtí, ẹ ṣé.
Ó ṣe gan.
Dangerous gidi gan ni. Nígbà tá a bá yẹn ẹsẹ̀ oríṣiríṣi kò ṣe ibi tó yẹ kẹ́ wọ̀ rárá. Ẹ wá jókòó.
Ibi tẹ́ ẹ wà yìí sì ṣe ìfọkànbalẹ̀ síbí. Ẹ wò, ẹ má kúrò níbí o. Ẹ jẹ́ kí n lọ bá yín pé ọba Jídé wá máa dé nsìn. Ẹ wà tá láti ṣe ti gbọ́, ẹ ṣáà má kúrò níbí.
Oh, okay, ẹ ṣé.
Hello.
Alpha.
Alpha, èèyàn máa wo. Òkété tó bórù yẹn, mo ti bá yín rí wọn o. Mo dẹ̀ ti fi ọkàn wọn balẹ̀ síbi tó wà. Ẹ máa bọ̀, ẹ wá mẹ́ran yín.
Ah, wàá gbà yìí. Nice one. Nice one.
Tantala, Alpha, wetin dey sup?
I don't know where they dey.
Who give information?
Kí ló ṣe ẹ́? Kò sí tọ́rọ̀ jẹ́ nìyí.
Ọmọ pé gbogbo rẹ̀ yóò ní ìjà ẹ lóhùn.
Zina. Ara ń fún mi sí lady.
Ara ń fún ẹ as in how?
Lady tó lóun fẹ́ help àyè ara ń fún mi sí. Jẹ́ ká kún bí.
Ká kúrò bí like, I don't get. See, I'm scared. Taofik, jẹ́ kí lady help wa now. She just want to help us. Please, we need to get out of here. Eh? Please.
Níbo ló wà?
Na here I put them. Ibi báyìí ni mo fi wọ́n sí. Ẹ wo, àbí kó àwọn people kò fẹ́ sọ ológun mi dèké ni. Like, mo ti fọkàn wọn balẹ̀, mo jẹ́ kó mọ̀ pé wọ́n ti rí olùgbàlà wọn. Mo ti scope wọn gan, mo ti scope wọn pa, mi mo pọ́n máa dìde kúrò.
Who kill Ológun for them?
Baba.
Where them? Where them?
Baba, Baba, na here I put them.
Baba, Baba, na here you put them.
Yeah.
Wetin dey worry you now, eh?
Baba, no vex.
Ibo ni ká wọ́n wọ̀ gbà sí?
Ah.
Wá, ṣé wọ́n kì í sanwó fún ẹ ni? They no dey pay you.
They dey pay They dey pay me.
Why they come put all of that for strategic place for inside this bush? Wetin dey worry you now?
No wetin happen? Orí ìná la ṣe máa wà. Dàkó ẹ̀ lè jẹ́ kó jáde, ó ti yẹ.
Hey boys. Ẹ jẹ́ à move. I can still smell them around.
Make you just dey thank your star, make you go dey thank Dako. You understand me so? But if you no see them, I swear, I go buy you, go deliver you to chairman. If you no see them.
Baba.
Ah! Oh, na where they come dey? Ah! Na where they come dey now? Lórí burúkú làwọn people yìí náà, ẹran tí mo rò bí àwọn tiẹ̀ ti mú already.
Why? Wọ́n tún pick calls again. Mo mà ní orúkọ ń lùlù jù báyìí lọ. Ẹ máa kọjá ẹni tán lè máa lọ post sórí social media káàkiri kó ṣe báyìí náà. Or what? Kàn tiẹ̀ fún mi ní situation report. Mò ń pè wọ́n, wọn pick calls wọn, wọn ò ṣe anything.
Bàbá, bàbá, èmi ni o.
Ta ló ń jẹ́ mi ni?
Bàbá, èmi ni Ṣẹ́wà.
Oh, Adéṣẹwà.
Bẹ́ẹ̀ ni sà.
It's you. Come over.
Bàbá, mo ṣe alámì àwọn boys yẹn tán fi wọnú gùdùgbẹ lọ ni o. Àbàtà mi wá ta kété báyìí béèyàn tí ó bodò tán rárá. Nítorí ẹ̀ mo ṣe ní láti sọ nǹkan sáwọn guys kán lè fi mọ̀ pé ọwọ́ ni.
Wọ́n ti wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Now, Papi, as I dey see the matter so now, after much purchase, ọmọ ó dà pé òkété wọn ti bóró.
Shut up! Ibo lòkété bórù sí? Òkété wọn wo ló bórù? Listen, I want to see them alive.
Mo fẹ́ mọ ọ̀tẹlẹ̀múyẹ́ náà tó ní òun lè rí afẹ́fẹ́ mú. Mo fẹ́ kẹ́ fi ìjímèrè náà wọ̀n mí tó ní òun ṣetán láti gungi kó ré kọjá ewé. Listen, ẹ tẹ́tí kẹ́ gbọ́ mi, ẹ ń láti fish wọn out. Ṣe rí òrùn tó ràn yìí kó tó di pé ó wọ̀, mo fẹ́ rí wọn.
Ṣàmà, ẹ má dá ọ̀bọ ìlú náà. A ní wọn dénú gbé inú gbé yẹn tóbi gan, a ní wọn bẹ́ẹ̀, òun ló ní ká padà náà. Òun ló ní ká padà lẹ́yìn wọn náà. Wọ́n jẹ̀lẹ̀ jáde nínú gbé tó tóbi tó. Ara òun balẹ̀.
Okay, action.
All right, sir. Oya, move now.
Ó dà kórí ò pé àbí? Ó dà kórí ò pé àbí?
I go change am for yourself.
Just change am. I go scatter your second leg.
Scatter me.
Just say I go scatter your second leg.
Ah, Baba, you don reach time wey you wan die. Baba, you don reach time wey you wan die, abi?
Taofik, are you sure we can really get out of this trouble?
Yes. Except we give up, we should be safe here.
Ṣó dá ẹ lójú?
Yes. Should be safe here. Ọkàn mi balẹ̀ pé a tún tí mi jìnnà síbi tí wọ́n wà gan. Alright? Ilẹ̀ tó ti ṣú ni, so we have to wait till tomorrow morning. Tá bá ní ká gbéra lálẹ́ yìí sìn, ká má lọ kó sẹ́nu ẹranko búburú. The only problem tí mo ní ni pé bá a ṣe mọ̀nà láti jáde kó mi báyìí, ó fún mi ní concern.
You should know it's not natural. Kò natural rárá. There must be something to this. Ah, oh my God.
Right. Mo gbọ́ sound kan mi, relax.
Okay.
Is it 24 hours already?
It's over, boss. We still can't reach them on our radar. I think they need our help.
I think we need to still wait for another one week. Then tá a bá ti rí wọn, a máa attack wọn in mass.
Noted, boss. Noted.
15 years ago tí mo ti wà nínú igbó gudugbẹ̀ yìí rè. Nobody, nobody, kò sí ẹ̀dá ọ̀làyè tó yẹ̀ mí lọ́wọ́ wò rí. Ẹ̀yin wá pera yín ní agbófinró. Irú agbófinró wo lẹ́yìn? Oh, ẹ fẹ́ mọ ohun tó ń ké nínú rédíò. Ẹ̀ ń dí àmì. Ẹ fẹ́ mọ ohun tí mò ń ṣe nínú ilẹ̀ yìí. Ẹni tó bá ṣeun tẹ́nìkan ò ṣe rí, ojú ààrẹ ohun tẹ́nìkan rí rí. Look, mo fẹ́ kẹ́ mọ̀ wípé àìmọṣẹ́kọ̀ ọmọ orogun ló jẹ́ kí ọmọ orogun torí bomi gbóná tí ò sẹ́ni tó máa rescue ẹ̀. No problem. Ẹ ti sọ kò sórùlé, ẹ ṣetán tẹ fẹ́ gbọ́hùn onílé.
Àwa ti tẹsẹ̀ bodò. Ẹni tó bá dẹ̀ tẹsẹ̀ bodò kò ní kígbe pé òtútù mú òun. Iṣẹ́ tó bá rán kọ̀ òun ni kò wá jẹ́.
Àti kàmínà gbòwẹ̀ gbòwẹ̀ mẹ́ta torí mẹ́ta fowẹ̀. Ẹni tó bá ti sọ̀rọ̀ gbàù gbàù.
Ikú gbà ọgbà náà ló máa kú.
Now, ẹ mú ohun tẹ̀lé mi.
Ilé pẹpẹ jọ. Máa jáwó.
Good. Lady, where is the camera with you?
Oh, gbọ́ English ni.
Oh, just leave her alone.
Ṣé tí ò dùn ẹ́? Tá a bá rí etí kan tó ń dùn ẹ́, kọ ìkejì sí mi. I said, where is the camera?
Ìkejì mi ti destroy kó tó di pé wọ́n mú wa. Kò sí kámẹ́rà yẹn lọ́wọ́ mi mọ́ sá.
Sir, we are trying our best, sir. Ó yẹ kẹ́ trust me.
Good day, ma.
Good day.
Detective Zino.
Oh, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n pè yín padà, sir. Very important. Zino. Hello, Zino.
Òmùgọ̀ mà ní ẹ o. Inú ẹ dẹ̀ bu òórùn sá. I see. Ìwọ ni òmùgọ̀ tó rán àwọn ògo wẹrẹ sí ilé ikú wípé kí wọ́n wá bá ikú. Sí èmi ikú fúnra mi. Oh, you are a joker. Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Kẹ́ pé 20, kẹ́ pé 30. Ẹ̀mi ò tiẹ̀ tí ì rí yín, ẹ lọ pọ̀ sí wa gan. Ẹ lọ pọ̀ sí wa kẹ́ tún jù bẹ́ẹ̀ lọ. Sórí màá fi gbogbo yín gbáfẹ́ ni. Ọtí ni màá fi gbogbo yín mu. Nígbà tán bá rẹ́ yín bíi súyà tán báyìí, àmọ́ alápá yapa, ẹlẹ́sẹ̀ ayẹsẹ̀, a máa fi yín mu bí àlọ́ ni. Jẹ́ kí n sòótọ́ kan fún ẹ. Ẹran alágídí bíi tìrú yín báyìí lèmi náà fẹ́ràn ní ìkòkò mi fi máa ń panu.
You're nothing but a toothless cannibal. And very soon, we're going to sweep you off the surface of this earth. I promise you.
Yóò mọ̀ pé mo ti sọ tẹ́lẹ̀ pé òmùgọ̀ ni ẹ́. Òmùgọ̀ tó rọ ẹrù ẹlẹ́rù sórí tó fi ti ẹlẹ́fà wòdì wípé kó máa gbé lọ. Mo ń bọ̀, mi ò tí ì dé. Tí n bá ṣe tán pẹ̀lú gbogbo ẹnu tó ń lé ń bẹ̀ yẹn àtàwọn tó ràn wọ́ gan, gbogbo ilẹ̀ máa regret ilé ayé yín. Bá òròmọdìyẹ kan tó kù nínú àwọn tó kó wá sílé kòkò, ṣé wàá bá sọ̀rọ̀ àbó ní bá sọ̀rọ̀ kíkú tó pa jẹ́?
Hello? Zino! Zino, how are you? Where is Taufik? Oh, just take it easy. Take it easy. Everything will be fine. Hello? You can imagine. What about Taufik?
Ma, what is the next action to take, ma?
We need to storm Gudugbe.
Right away, ma.
Anyway, ẹ̀yin boys, ẹ mú lọ kẹ́ lọ bá mi ṣe orò ìdílé fún. Kò tán síbẹ̀ o. Tẹ́ bá ṣe orò ìdílé fún tán, kẹ́ wá rọra bá mi róòsẹ̀ nítorí mo fẹ́ fi pátá. I'm famished. See you guys.
Baba o. You know what come be like say where the can they do me totori.
Robo skeske, robo skeske.
Auto the matter. I take one, you take two. Wàá jàjẹkù.
No matter, no matter the way.
Get up. Get up.
Atọ́lá yín bá.
Waka this way.
Waka jò.
Catwalk, boys, wait.
Farabalẹ̀.
Wait first, wait first. First put this one, come on.
Pull am comot.
Pull am come on.
Oya.
Catwalk, boy. You know what come be like say something gonna rush me now, eh?
Everybody gonna do me like say you can't dey torture. Carry something enter, carry enter, carry enter.
Omo. Ah, who tell you make you sit down? Oh yeah, sit down, sit down. Eh? Now that for you. Oh yeah, put something. Pull up, pull up, pull up. Take me your bride.
Wà kí ló ṣe wo? Màá fi ọ̀bẹ já ogbó ṣòkòtò ẹ̀dá àbúlé.
Oh, nice.
Màá já ogbó ṣòkòtò ẹ̀dá àbúlé mi ò náìsì wa.
Ẹ ní Ní sùúrù, ẹ wo máa bá yín ṣeré, ẹ máa like ẹ̀ gan.
Ẹ filẹ̀, ó máa bọ̀, ó máa bọ̀.
Ìyá dáhùn ká.
Ẹ ní sùúrù, ẹ já ṣe ní one by one. I don't like when there's crowd.
Tantala, ọmọ kan máa ń cooperate tó bá di lórúkọ wa. We dey cooperate on top this kind matter now.
Mọ̀ pé ìkọ̀ tó fẹ́ ṣe yẹn, mo rò pé ó fẹ́ nira tẹ́tẹ́lẹ̀.
Má lọ jẹ jù mí lọ o, má lọ jẹ jù mí lọ o.
Ọwọ́ 10 péré náà ní 2 hours.
Atọ́lá atọ́lá wish.
We get the whole day now. You don't understand. Máa sùn sórí ẹ̀. Mi tètè wà. Me, I don't like to come early. Ọjọ́, you dey watch blue film? You no dey lie. Uh-uh. You dey lie. You no dey watch blue film. You no dey watch Mojo. Eh, give am to me finish now. Chai, so you like one on one? Right? Okofo baby back to back. Okofo baby back to back. Yeah, stand up now. Maybe just give me finish. Give me. Like, calm down.
Ẹ má rush, ẹ ní sùúrù.
Hello. Jaru. Wo advice mi fún ẹ pé bó ṣe wà yẹn kò sá lọ pátá. Àrígẹ́ ẹ mú o. Kò dẹ̀ pé ikú ni fún ẹ, kò ṣàrùn tí bàbá bá gbọ́ sí.
Ẹ jóná. Ẹ ó ti yé mi, ó ti yé mi. Àti ló da igbó wọn. Yes, àti ló da igbó. Ẹ má wò way out wà. Àwọn ti gbàgbé pé Adimu ní owó, ọmọ ẹ̀ náà, òun náà ní òògùn. Ẹ máa wí tẹ̀lé. Tá a bá ní ká mú alágẹmọ lórí ewé, alágẹmọ á di ewé fúnra ẹ̀. Alágẹmọ á di ewé fúnra ẹ̀. A sì máa bí.
A sì máa bínú lọ.
Tólórí bá di orí ẹ̀ tán, òun lá sì tú. Ẹ fọ̀nà sílẹ̀ já rọ́nà lọ.
Don't engage. Ẹ má engage until tí n bá sọ fún pé kẹ́ ẹ engage. Don't shoot. Ẹ má, no.
Ẹ̀yin guys, tí ò bá ń ṣe bàbá ni, èmi ò believe pé ó yẹ ká ṣe remain nínú gbògùdùgbẹ̀ yìí o. Pẹ̀lú gbogbo kàsàlà tó ti bọ́ọ̀sì, nǹkan oríṣiríṣi tó ti ṣẹlẹ̀ ń bíbà, kò yẹ ká dúró sí bíbà yìí o.
Be like say as you dey reason, na him sef dey reason. But kí la fẹ́ ṣe náà? Ṣé tàgbà ní iṣẹ́ kú tàgbà ni? Tá a bá ṣe àmà kú, tá a bá ṣe àmà kú, bàbá máa pa wá.
Ẹ̀yin guys, ẹ̀yin guys, kò sígbà tá à ní voice out, kò dẹ̀ sígbà tá à ní sàsálà fẹ́mi wá.
Ah, ní choice now.
Jàrú tó sá lọ lọ́jọ́ sí, ṣó kú?
Ṣé mo bí ó ti kú àbí kò ti kú?
Kú báwo?
Okay now. One, two, three. Go! Boss. I think Sergeant Zino is dead. Maka.
Oh, shit.
I know you are smart enough as a don. So I don't need to tell you not to say anything.
Tẹ́ bá try àti play smart, á jẹ́ pé ẹ ti ṣetán láti fi ilẹ̀ ṣaṣọbúra nìyẹn. Bí àwọn boys ṣe kú.
Ẹ̀yin guys, kò sí cause fún mi láti play smart, but I want you to calm down. Ẹ jẹ́ abára wa ní dialogue. Tẹ́ bá comply pẹ̀lú mi, ẹ lè di olówó látara mi, especially ẹ lè di multimillionaire láti ìsìn lọ báyìí.
Will you listen? Omi tó bá mọ níwọ̀n là ń rẹ́ lásì. Gbogbo surroundings yìí dẹ̀ ni àwa agbófinró ti surround. So don't mess up with us.
Now move!
Hey, move.
Okay.
I blow your brains off. Move it!
Ẹlẹ́dàá mi, ṣàánú fún mi. Ah, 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 God. Ah. What is this? Kí leléyìí?
Zino. Zino. Z plus I plus N plus O. Zino. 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 Z plus I plus N plus O O.
Ẹ jọ̀ọ́, who are you, please?
Má bẹ̀rù, má fòyà rárá. Káàbọ̀ kúrin kó bójú ọjọ́ ṣe rí. Èmi ni atọ́nà ẹ̀. Èmi náà ni mo ṣe atọ́nà ẹ̀ láti inú igbó débi. Odidi wákàtí 5 ló ti fi sùn. Ọjọ́ ti pẹ́ tí mo ti ń wá ènìyàn tó máa dàbí Kúdẹ̀tì. Ọjọ́ ti pẹ́ tí mo ti ń wá ara tó lè farajọ Kúdẹ̀tì ọkùnrin ogun.
Kúdẹ̀tì.
Ṣùgbọ́n níṣe ni mo rò bó dá ayé àtúnwá.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ta ni Kúdẹ̀tì? Who is Kúdẹ̀tì?
Kúdẹ̀tì. Tá a bá ń pèrè aró, aró a máa dárò.
Irin ni mí o, ìran alágbẹ̀dẹ kò gbọdọ̀ gbé mi mì. Èmi Kúdẹ̀tì, ikú tí pa ọmọ tíya rẹ̀ ń yọ̀ ṣẹ̀ṣẹ̀.
Kúdẹ̀tì! Ọkọ̀ oṣó, ọkọ̀ àjẹ́.
Agbọ́n bá fẹ́ sọ̀rọ̀ akáǹgbé níbọ̀lẹ̀.
Bí náà bá fẹ́ sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ bá kọ̀. Èmi Kúdẹ̀tì, èmi ọkọ̀ oṣó, èmi ọkọ̀ àjẹ́. Ẹ bọ́ lọ́bọ̀ náà tó bá lóun ní fi tiwa ṣe ilẹ̀ pẹpẹ kó máa mú wọn. Ẹ gbọ́dọ̀ wọ́n ní wọ́n bọlẹ̀ mí, ẹ wọ́n bọ́ mi, wọ́n bọlẹ̀. Ta nílẹ̀ wájú èmi òkè Kúdẹ̀tì? Bí n bá ní ká yóò má sinmi, yóò ní sinmi.
Kúdẹ̀tì ọkọ̀ oṣó ọkọ̀ àjẹ́.
Mo lọ tẹ́gùn láti mo sàláyà. Ẹ gbọ́dọ̀ mo jalè àná náà. Bẹ́ẹ̀ni, wọ́n tún jàtọ̀ ni.
Bẹ́ẹ̀ni olúwa mi.
Dandan ni kí n jàtọ̀ la.
Bẹ́ẹ̀ni.
Ẹ tẹ́ bá ní kí n má jà ńkọ́. Ikú ń gbọ́dọ̀ wọ́n lọ́wọ́ báyìí o. Kẹlẹ́ rù ó mà. Ẹlẹ́rù ẹ̀ parọ́ mọ́ o.
Kúdẹ̀tì o, o ti ṣe ohun tẹ́nìkan ò ṣe rí. Ó dẹ̀ ti di dandan kó rí ohun tẹ́nìkan ò rí rí. Torí òjò kì í rọ̀ kó tún gbẹ́gi.
Ìjì kì í jà kó dominú àgbọnù. Tójò bá pokùn tó tún pọrẹ́. A sì dá àtòrì sí. Nítorí ọ̀tọ̀ ni àtòrì nínú ọrẹ́.
Ẹ pariwo ẹ níwájú ta ni? Níwájú èmi Kúdẹ̀tì. Ẹ gbọ́dọ̀ ẹ gbàgbé pé tí ikú bá sọ̀rọ̀ ariwo gbọ́dọ̀ gbé ni. Tí inú bá bí mi, wọ́n gbẹ́gun yín láti wọ́n pọ̀ sàlájà. Ẹ wo gbogbo ní wọ́n jò pátápátá tẹ́ ẹ̀ ní kádùn. Ẹ bá jẹ́ kí ní wọ́n bí yìí o.
Ọkọ̀ àjẹ́.
Èmi lẹ wọ́wọ́jú rẹ̀ lẹ́lẹ́fùrù kọ́kọ́ fi kọ́kọ́. Mo mọ orúkọ tẹ́ ń jẹ́. Ṣe bẹ́ẹ̀ ni ẹyẹ wẹ́rẹ́wẹ́rẹ́, ẹyẹ àbíyẹ wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ̀yin lẹ́yẹ wẹ́rẹ́wẹ́rẹ́, ẹyẹ àbíyẹ wẹ́rẹ́wẹ́rẹ́, ẹyẹ láti ìmọ̀ràn ìjì lọ́gẹ́ àfìn. Mo mọ èèwọ̀ tẹ́ ẹ gbọ́dọ̀ jẹ. Bẹ́ẹ̀ bá jẹ́ kí ní ó bí mi, wọ́n kà fún yín. Tẹ́ bá sì ti kà, tẹ́ bá ti fẹ́ ti gbọ́ gbogbo yín ìhùn lẹ́ẹ̀ dá yán lẹ́sìn dùdú bẹ́ẹ̀ mo sọ. Kọ́mọ́ dà fún yín. Èmi Kúdẹ̀tì, èmi Kúdẹ̀tì, ẹ bọ́ mi à ń bọ̀lẹ̀. Ẹ gbọ́, ta nílẹ̀ níwájú èmi òkè Kúdẹ̀tì, òkè gbangba tí mú tó. Ẹ wò ó, gbogbo ẹrù tó bá kù lé ẹ̀kọ́ jáde, Kúdẹ̀tì ń bọ̀.
Ẹnu gbẹ o, kódà gan-an àárí olè jà, kò yé mi mọ́ bàbá.
Àgbọ̀nrín, iṣẹ́ tí ń bẹ nígboro lọ́wọ́lọ́wọ́ yìí sí alákẹ́dùn ni téèyàn ò gbọ́dọ̀ búgbòrò ẹja. Béèyàn bá dán wò, èèwọ̀ ayérayé ni. Àmọ́ tó o bá fẹ́ owó, mo ṣetán láti fún ọ.
Owó?
Bẹ́ẹ̀ ni.
Ẹnu mi á dùn bàbá, ìyẹn owó gidi gangan.
Kí n fún ọ lówó.
Ẹ fún mi lówó.
Mo fi àpẹsọ ní bara àgbọn mi gún àgbẹ̀sọgbà ìgbà fọ́ àpẹsọ àwo àwo là pẹrẹgẹdẹ àpẹ òun náà ló mọ̀ sọ ló sàlá ó fi dá mi apẹ̀pẹ́ nù. Tẹ̀síntẹ̀sín lẹ̀ ń wí ẹ̀ wí tí mo láńgọ̀ràn ẹ̀bá wí tí mo láńgọ̀ràn ẹjọ́ wọn ìbájáre. Yèsí tí ń kọ́lẹ̀ kú ẹ̀mí mi kẹ́kẹ́ kẹ́kẹ́, yèsí tí ń kọ́lẹ̀ kú ẹ̀mí mi gbàgbà gbàgbà, yèsí tí ń kọ́lẹ̀ kú ẹ̀mí mi gbangba gbangba. Tálájá tó fẹ́ dẹrọ àtúnjẹ ní gbàgede Ògúnlágídí alágbẹ̀dẹ àkọ́kọ́. Ẹ̀yin ni. Àtàkùrọ̀ ọ̀gbẹ́rẹ́ abayọ̀ tẹ̀lé mi kálọ.
Bàbá, èmi ń kọ́.
Àgbọ̀nrín kì í kàn ọ́, tẹ̀lé mi.
Kúdẹ̀tì!
Ọkọ̀ ṣo ọkọ̀ àjẹ́.
Kúdẹ̀tì!
Ọkọ̀ ṣo ọkọ̀ àjẹ́.
Èmi ni òfúfẹ́rẹ́ dàlúdó. Èmi ni ògbójúgbójú ọlọ́sà tí kọ́ gílágílá wọ̀lú. Bẹ́ẹ̀ni. Olè tí ń bájà kẹ́nìkan kọ́ mọ́ fi bí o.
Bẹ́ẹ̀ni.
Mo tún wá jáde lónìí, mo fẹ́ lọ rí jalè òní.
Bẹ́ẹ̀ni.
Òdèrè o. Òdèrè. Òdèrè o.
Òdèrè.
Òdèrè o.
Òdèrè.
Òdèrè o.
Òdèrè.
Ẹni bá ní ká bá bọ̀.
Òun náà.
Débà. Bẹ́ẹ̀ni. Ẹni kọ̀ wá ọkọ̀ àrùn. Bẹ́ẹ̀ni.
Àṣẹ ń tẹ̀dùmarè. Gúdẹ̀ ṣe Kúdẹ̀tì. Olúwa mi bá dé, olúwa mi ti dé.
Ó ti wá dẹ̀rù jẹ̀jẹ̀ nínú ìlú yìí.
Ah, ẹrù jẹjẹ ni o, àtọmọdé àtàgbà.
Bí n bá tún gbọ́ tá a parí mi, wọ́n fi iṣẹ́ pé mọ̀nú lẹ́, wọ́n fi iṣẹ́ pé mọ̀nà mọ̀nà, wọ́n fi gbogbo iṣẹ́ pé mọ̀nù su mọ̀tún bí su bínú bá bí mi, wọ́n fi ẹ̀jẹ̀ gbogbo yín, wọ́n fi sọmi mu.
Gbé gbogbo ẹnu rẹ sàn. Orí rẹ mo pe mi ò bá àyè rẹ lẹ́jọ́.
Lẹ́mi.
Ta ní pẹ́rí ikú tí kò lè pa? Ta lẹni náà ti ń pẹ́rí àrùn nù yín tánú ọ̀gbọ́dọ̀ gbìn yọ̀? Ẹ̀ ń bá pẹ́rí mi lọ́sàn, ẹnikẹ́ni tó bá pẹ́rí mi lóru, abẹ́fà ní ó kọlu olúwa rẹ̀. Ìdá lọ́mí mi ni yóò gé gbóyin lọ́rùn láì.
Kúdẹ̀tì, ta ló ṣe lóògùn fún ọ tó sọ pé ó dá ọ̀wọ́ ẹlẹ́yà ayé mọ̀? Ṣé yèyé ló lanu ẹ gbàgà tó ń bá sọ̀rọ̀ báwọn?
Ẹ dákun, ẹ gbà mí, tá ń sọ̀rọ̀.
Ẹ fi dáná tó bá wùn yìí.
Eléyìí ẹlẹ́nu wípé yìí, ìwọ ní níwájú àwọn ẹyẹ ayé, àwọn òun ẹyẹ ayé níwájú ẹ̀mí Kúdẹ̀tì. Abẹ́ẹ̀rẹ́ eléyìí ẹlẹ́nu wípé yìí, abẹ́ẹ̀rí bó ṣe rí bí ilẹ̀kẹ̀ tí wọ́n mú lọ́rùn lòdì, kó má dáa fún ọ, kó má dáa fáwọn tó kù rẹ̀. Àtàkọ́rọ́ mú lẹ̀kẹ̀ ń kó gbé sọ́rùn, àǹfààní wà o. Èyíkéyìí nínú yín tó bá tún ní ọ̀rọ̀ bá mi sọ, èmi mú wà níwájú yín yìí.
Àtàkùrọ̀ wọnú àdó. Ọ̀rọ̀ tí mo fẹ́ bọ́ sọ yìí, alẹ́ ní yóò pẹ́ kó pẹ́, àdẹ̀tún lè ní yóò yá kó yá, pàápàá jùlọ kì í sọ̀rọ̀ òní, ọ̀rọ̀ ọjọ́ ọ̀la ni. Ilé tá a bá fi sílẹ̀, tá a rìnrìn àjò tá a bá fi yàn sọ, bó pẹ́ bóyá ewúrẹ́ ní fi irú ilé bẹ́ẹ̀ ṣe gbogbo yẹn, bó ṣe pẹ́ bóyá ilé náà padà dáwòrò ni. Àwa ṣe é mọ̀ tí n bá rìnrìn àjò ọlọ́jọ́ tó pẹ́, ìsọ̀lé mi ó dọwọ́ rẹ̀. Mo fẹ́ kó wọlé mi dé mi.
Bàbá, ó ṣe wá jẹ́ mi lẹ́yìn.
Àwọn àgbàlagbà bọ̀ wọ́n ní iṣẹ́ ní sí ní tójú, owó sí ní béèrè. Bàbá gbọ́dọ̀ lójú omi àtàsíni lójú, àtàsíni lẹ́nu. Ìpín àti ìmọ̀ràn rẹ àti ọjọ́ kọjọ́ tí mo ti gbé ọ tí mo sì bẹ̀rẹ̀ sí ní tọ́jú rẹ, ìwà rẹ tó ń wù tó fi tọ́da lẹ́kùn, òun ló ṣokùnfà tó jẹ́ kó rírì ó yàn ọ́ ni mo ṣe rò pé ìwọ lẹni náà tó ṣe é fẹ̀yìn lẹ̀ fún. Tọ́jú gbogbo ìkìlọ̀ tí mo ṣe fún ọ, bó o bá ti wá tọ́jú rẹ̀ tó mú lò lóògùn tó fi sọ́wọ́ òsì tó fi jẹun, ó ti wá dé gbogbo ẹja táyékáyé kan ò lè gbé mi. Omi ikú ti gbà ọ́, ikú ò rí ọ pa. Àrùn ti mú ọ sínkín, àrùn ò rí ọ gbédè. Ó ti wá dọmọ ẹlẹ́yẹ tẹ́lẹ̀ yẹ ò gbọ́dọ̀ pàjẹ́. Ó ti dọmọ àjẹpé ayé, ó dọmọ àsàkí ọ̀run. Ibikíbi tó bá ń lọ báyìí, àjàgbá yìí ní tààrà.
Igun mẹ́rin ayé o.
Òpó tẹ́nikẹ́ni ò mọbi tí a rí mọ́.
Nítorí Kúdẹ̀tì mo ṣe pè yín o. Kúdẹ̀tì tí ń mi àwa òpó ayé bí ẹni fẹ́ yí dà sómi. Òkùnkùn ẹ̀ wá ń ṣe bí ẹni tí ò bóoru tán mọ́. Mo fẹ́ ká rúbọ àní àlàáfíà fún un. Kí ni ìṣe bẹ̀rẹ̀ sí ní ṣe?
Àṣẹ.
Kó má lọ́nà gbégbà.
Àṣẹ.
Kẹ́dà bẹ̀rẹ̀ sí ní dùn.
Àṣẹ.
Kórí máa fọ́.
Àṣẹ.
Gbogbo oògùn tó bá wá ń lò pátápátá kó domi mọ́ lọ́wọ́.
Àṣẹ.
Àlàáfíà Kúdẹ̀tì ṣáko lọ. Ojú alágbára pọ́n. Mo bá Kúdẹ̀tì bẹ ilẹ̀, Álímì lòun ṣetán àti gbé mi. Kúdẹ̀tì ṣe ọkàn akin, ó ṣe bí alágbára. Ó wí fún mi pé òun ṣì ń padà bọ̀. Ọjọ́ náà ni Kúdẹ̀tì fi ọwọ́ gbá ojú ilẹ̀ tí ilẹ̀ sì lànà gbé mi.
Bàbá gbẹ́dẹ̀ lọ, bàbá gbẹ́dẹ̀ kan, àgbàdo tinú ìyá owó ọmọ tuntun wọlé ayé àdìfẹ́fẹ́ kúwọ́ ẹ̀ mọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ ẹ̀fẹ̀ ọ̀tún fẹ́ ẹsẹ̀ ni òsì fẹ́ ẹsẹ̀ ni yọ. Ẹ má jẹ́ kọ́kọ́ ayé kó mú fẹ́ kún wẹ̀ lọ. Ẹ mọ ìwàrẹ̀wàrẹ̀ fẹ́ àtúnṣe ọ̀tún fẹ́ ẹsẹ̀ òsì fẹ́ ẹsẹ̀ nìyẹn yóò sì ń bá fẹ́ kún ẹsẹ̀ bọ́ torí àjọkùn.
Òpó àṣẹ̀dá lorúkọ tá a pè wọ ẹsẹ̀. Álímì lorúkọ tá a pè wọ ilẹ̀. Wọ ilẹ̀ ṣàánú mi, má Jẹ́ fojú sunkún aláàánú mi. Ilé.
Àtàkọ́rọ́ kò sálágbára kan lọ́jọ́ kú. Kú bá ti dé, kú ti dé ni. Àtàkọ́rọ́, àtàkọ́rọ́, sọ́sàyì. Oyin sí oyin fafárá délẹ̀, èrún sí èrún fàdíyẹ délẹ̀, ìgbín lọ sí tó ti kára o. Agbọ́kọ́lé táwọn fọwọ́ mẹ́wàá ìwádìí. Àdìfáfáfọ́ tí ìṣẹ́lẹ̀gùn òrìṣà kò sóríṣà láyé mọ́, ojú ọ̀bọ là ń bọ̀. Ilẹ̀ ilẹ̀ mọ̀pẹ́ lánù lánù kó wá gbẹ̀mí kú dẹ́ni lálejò. Ilẹ̀ mọ̀pẹ́ kú dẹ́ni mọ̀pẹ́ ilẹ̀ lánù.
Àmọ́ bí aṣọ Kúdẹ̀tì ṣe farahàn ẹ́ tó wá di nǹkan tó gbà mú, òun ni kò yé mi. Nítorí tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmọ́lù. Èyí tó bá jẹ́ kúmọ́lù, á jẹ́ pé kó má kọ́ nílé wọn lọ ni. Ó ń láti jẹ́ pé onírú èèyàn tó fẹ́ jẹ́ láyé. Ó ń láti jẹ́ pé ó ní ohun tí ẹ̀mí Kúdẹ̀tì fẹ́ fi ẹ́ ṣe nínú ayé tá a wà yìí.
Another one again.
Wòmí arábìnrin, ìwọ ti di ẹni àná tí ń gbé ayé òní látòní lọ. O kì í ṣènìyàn lásán mọ́.
Uncle.
Ẹjọ́ torí Ọlọ́run, 15 ló bá mi débi. Mo ti mọ gbogbo wèrè mọ wèrè torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ jẹ́ kọ́kọ́.
Àlàyé, kí ló ń sọ yìí náà? Òun náà gbogbo pákí tó wà mí báyìí tó fẹ́ ló fẹ́ ṣe pẹ̀lú 1,500.
Mo rí.
Wo, ṣé o mọ̀ pé ètò wọn máa pe mo ṣó máa fẹ́ yín ni?
Mo mọ̀. Àǹtí, ẹjọ́ torí Ọlọ́run, 15 yẹn kò kí fún ẹ mú figo figo, ẹjọ́ tó ẹ kíkan mi, ẹjọ́ ẹ ṣàánú mi.
Jẹ́ ká ṣòro ajé wa.
Ọrọ̀ ajé kẹ̀.
Sórí bóyá wà yẹn, Ọlọ́run ò ti gbàdúrà tí. Bí a kò tí o
Máa dé, máa tètè dé.
Àtòkùn ẹ̀, bébí jẹ́ àlọ́.
Libya, no problem. Ẹ bọ̀bọ̀ wá, kí ló ṣe ẹ́? Ṣé mi ló ń ga pátó ń garùn sí lọ́rùn? Màá gbà mí kẹ́ lè lọ́n fọlè lọ mí nì. Èmi Mọ̀dínà jẹ̀bà. Wá, èmi ò ń ṣe gbogbo kọ́lá ń polo yẹn ọmọ báwa bí àtọ̀bọ̀ lèmi kí ló ṣe ìyá ẹ̀? Wá, èló gangan ní gbogbo láìfù ẹ̀? As in, èló lo what? Ó lé ìbùkún ẹ̀gbà tó débílẹ̀ kan àjọ sọ̀rọ̀ 2K. Bàbá ìyá ẹ̀ padà ń bẹ̀bẹ̀ sí 17 nulẹ̀ nìyà. Ó wá dé ń sin oní èmi kówó lápò ẹ̀.
Ṣé òun gà mí ni? Ó lé ní bèbí mi. Gbéwìrì tó ń lo make-up ní girl mi. Mo mẹ́ tí mo kó wá bí kí n tó gbé ẹ̀, kí n tó pick ẹ up, mo mẹ́ tí mo kó dání náà. Ó dẹ̀ kú ó ń sìn, ó dẹ̀ ń wówó lápò mi. Ó lé ní ẹ̀mẹ́.
Àló lè ní gẹ́ẹ̀. Àní kò calm down. Gbàgbára lè, kí ló ń worry ẹ̀ Tàríbọ̀ West? Ṣé o kọ́ àmọ́ ẹni? No fucking worry ẹ̀. Wá, ó mọ̀ pé iṣẹ́ owó ò mọ̀ o. Ọ̀ọ̀, ó mọ̀ pé àmọ́ ẹ dáadáa. A mọ̀ pé iṣẹ́ owó ẹ̀ ò mọ́ o. Abẹ́ta kò ṣe kíni, kò gbàgbára ńlẹ̀. Kí ló ń ṣe Taribo West wo? Ọlọ́pàá wà ń bí o. Tó bá lọ ṣe bí ìwé lásán, a máa kọjọ́ fún ẹ. Ó ti já dànù.
Àlàyé, gbéra kó má gbéra ń bí.
Àṣemáṣe jọ. Já! Gáwà wé, kí ló worry ẹ? Fáwọn mélòó?
Ojú mi wà lára.
Àwọn kẹta wẹ̀.
Ó jẹ́ já.
Àwọn ìjọ kò já pa, kí ló worry ẹ? Èlò láìpẹ́ gan lórí burúkú ẹ̀ oṣù tó ti rí tó kó sí. Mọ̀dínà jẹ̀mbà. Olórí burúkú ni wọ́n gẹ̀ ẹ́ ṣá. Mọ̀dínà jẹ̀mbà. Ó kẹ́sẹ̀ sókè, ó bá wí. Àti mo á gì ẹ̀ bá.
Ah, inú mi dùn láti rí ẹ.
Ọ̀rẹ́ mi àtijọ́. Ó ga. Sarah tí gbogbo ayé ń pè ní Zino. Kí ló wá pọ̀n?
Wà okay.
Ọ̀rẹ́ ẹ̀ ṣe wá ń wò bí bèbí oníke báyìí.
Báwo ṣe máa ń wo ohun tiẹ̀ ní ẹ wá ṣòṣìṣẹ́ agbófinró wọn ni?
Ah, wo ọ̀rẹ́ mi, tó bá ti tún fún ọ ni, òrùka tó máa bá ń bẹ pọ̀.
Wọ́n ṣọlọ́dẹ ni.
Ìyá bàbá ẹ̀ ọlọ́dẹ ni.
Ó bọ́lá ń lè nìyẹn.
Zino, Z plus I plus N plus O.
Hello, girl.
Zino.
Hi. Hi. Aṣẹ́wó oníranù. O rò pé àwọn ní tibítibí ẹ̀ ní àbí? Múra sí i.
Ẹ má bínú àǹtí, ẹ jọ̀ọ́, Ṣákì ni mò ń béèrè.
Ẹ wo tí ń jàre, Ṣákì Skoda wà lábẹ́ tẹ̀m̀bẹ̀ yẹn.
Okay, ṣé. Thank you.
Oníranù aṣẹ́wó ṣì ó bóyá rí.
Are you okay?
Yeah, I'm fine. I'm okay.
Hope you enjoy yourself.
Yes, I do. But well, ara ẹ ni, ara ẹ ò fi bẹ́ẹ̀ jọ taṣẹ́wó like that. Yeah.
Oh, really?
Yeah.
Well, aṣẹ́wó get level.
Ó ga. Kí ni?
Kí ló ṣe ẹ́ náà? Ah, ẹ̀dẹ̀ ń bá mi ṣeré, ń bá mi ṣeré. Gbé tí bí wájọ ara ti kú náà.
Ó mọ̀ jù yẹn náà lọ. Òun dà owó dá ọmọ pọ̀ ọ̀rọ̀ tèmi. Owó for hand, back for grand ni.
Má gbọ́dọ̀ jẹ́ kí n fún ẹ ṣáá nìyẹn.
Ṣáà mú owó wá.
Ìgbówó ni. Máa yaṣu fún ẹ sìn.
Money for hand, back for grand. Oh, nice o. Ah ah. Wàá kàn máa wá bí wàá máa ṣe short time tútù bè tútù bè ò tiẹ̀ sọ pé kò fi nǹkan kan sí i.
Wo fi yẹn lè jàre, kó jẹ́ ká ṣe ti bí à sórí bó ṣe wà yẹn, ó ti ní plan.
Mo ti gbọ́. Bá mi fi
Ṣọlẹ́ tí mo fún ẹ, mo kàn fún ẹ ni. Ṣe yẹ fi ilẹ̀ jẹ́ ká ṣe ti bí jàre à.
500. Mo ń bọ̀.
Ooo, ah.
Mo ń bọ̀. Ah. Ó yá.
Irọ́, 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 ah.
Kí ni?
Ọjọ́ mo bá ẹ ṣerú ẹ̀.
Kí ni?
Fún mi lẹ́yìn ìjọ, ah, kí ló ṣe ẹ? Gbé wá kó jẹ́ kí n gbé pàdé ẹ.
Yéé!
Zino, sórí mi ò lè sọ pé báyìí ló ṣe ń ṣe mí. Tí mo bá fi lè dá nìkan wà báyìí, ara mi ò kí ń balẹ̀ rárá. Ṣé ló máa ń ṣe mí pé kí n ṣáà wà pẹ̀lú ẹ, kí n ṣáà mi bá, kí n ṣáà mi bá, bẹ́ẹ̀ ló ṣe máa ń ṣe mí.
Ṣé tí bá bẹ̀rẹ̀ sí ń fẹ́ ẹ̀ sìn, ṣé màá fiṣẹ́ mi lẹ̀ ni? Or what do you want my friends to say?
Sórí ibi táwọn ọ̀rẹ́ tí ìwọ fi end ẹ̀yìn lè má ti bẹ̀rẹ̀. Sórí to me, I don't feel your friends are that important. O kì í ṣọmọ kékeré. So lè mo feel pé o lè decide fúnra ẹ̀. A ní bí ọ̀rọ̀ pé iṣẹ́ baby, èló ló make? Owó tó make change ni. Mo lè fún ẹ ní times 50 of nǹkan tó make in a day. Sórí owó kì í ṣe problem mi. Nǹkan tí mo fẹ́ ni pé kí n kàn máa sùn, kí n máa jí pẹ̀lú ẹ̀. Ó tán.
Fine, fine. Tí bá tẹ̀lé ẹ lọ ńsìn, ṣé Ṣákì àti Mọ̀dínà máa tẹ̀lé mi ni?
Ó yẹ kó mọ̀ pé èèyàn lè possible. Ibi àtọmọ wọn ò lè jọ wà papọ̀.
Baby, a ti ń fẹ́ra wa, ó ti ṣe díẹ̀ nísìn. I need you to tell me what you do for a living. Except you don't love me.
Baby, I don't think you need a soothsayer to tell you that I love you.
Hmm?
I love you so much, and as a matter of fact, you are my priority. Gbogbo nǹkan tí mo ní láyé pátápátá, you sure know you are the number one.
Then tell me more.
And I believe there is nothing about me you don't know. You know so much about me. But it's just one thing tí o mọ̀ nípa mi. And I promise you that today, I'm going to tell you.
It's okay.
But wàá fún mi ní few minutes because mo fẹ́ sáré gba nǹkan kan lọ́dọ̀ rẹ̀ mi bẹ́ẹ̀.
Oh, okay.
So when I'm back and on our way home, I will tell you everything you need to know.
It's okay.
How about that?
Cool.
So, few minutes.
All right, má pẹ́ o, baby.
So, yes, sorry. Of course, trust me now.
All right. Zeno, you're a smart girl. Jẹ́ kí n check gbogbo bíbá ìwé. It's a lie. Olè ní bọ̀bọ́ ìṣá. I said it. There's something fishy about this guy. So olè ní.
Hi, Alpha.
Afana, Adé jàre.
Wọ́n pẹ́ náà, kí ló ṣẹlẹ̀?
Wo aláyé, o má bínú jàre. Àwọn nǹkan kan wà tí mo ń là kọjá ni, so ó normal ní, ó normal fọmọkùnrin.
O sì máa yẹ kí n tẹ o ti ń ṣe ṣégeṣége lẹ́yìn ọjọ́ mẹ́ta rẹ̀. Ẹni tí tó bá ṣẹlẹ̀ yẹn kí n mọ̀ náà, kí ló ṣẹlẹ̀ gangan?
Sorry, ẹ̀yin guys, ẹ máa need àti farabalẹ̀ fún mi gan ni. Like, ẹ máa take time fún mi gan. Sorry, ó ní ọmọ ẹ̀lẹ̀ tí mò ń fẹ́ nísìn. Ọmọ ìfẹ́ dẹ̀ máa ṣe bí pé òun smart, fẹ́ lọ máa ṣọ́ mi lọ́wọ́, ṣọ́ mi lẹ́sẹ̀. Mo dẹ̀ gbọ́dọ̀ ṣọ́ra torí tó bá ti ká mi, kó má lọ cast mi. Mọ̀ náà.
Oh, and I explain, and I explain. Anything tó bá ti fẹ́ máa di ẹ lọ́wọ́, jẹ́ káwa mú kúrò náà. Mi ò fẹ́ kí n ṣe dáadáa o.
Fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀. Ó ṣe jàre, pàdé mi. So later now.
Ah, ah, hey. You wan do ashawo? You come dress like this. You don cover all the packaging finish now. Abi wetin you tell me for phone?
I talk say I wan do ashawo.
Eh? You don see dressing? Na like this you go dey dress, you don cover all market finish. How you wan see customer sef? Eh?
Mama, no vex, madam, please no vex. I know say wetin I wear bad. As I be Johnny for the game, no say na you go still train me. Madam, please. As far as say money dey, please.
Oh. You see money, na money sure pass. You see all these things, all this market wey we dey sell, e no dey read meter. You go make money, no worry. But me sef, I go come package you.
Okay.
Ah, I go package you, customer sef dem go dey ah ah.
Thank you. Thank you, madam.
No worry, I go train you.
Thank you. Ah, thank you.
Abeg take, help me buy cigar one pack come.
Okay.
Eh, ah, ìwọ, gbogbo ara ẹ tó sì lè kàkàkà yẹn, táwọn ẹrú ikú tó bá fomi gbóná sípò ọmọ ẹ, gbogbo ẹ máa dẹ ni.
Saloma, Saloma, Saloma.
Zino, ó tún lè gbé.
Ah, babes, hold on now. Eh? Kò ṣẹlẹ̀ sí mi náà rí, first time tó máa ṣẹlẹ̀ sí mi ní. Mo kò rí pé mo pàtẹ́wọ́. Ó ní mo bọ́wọ́ tó boyfriend mi. Mo dẹ̀ ra change dénú yàrá ẹ̀.
Ó pàtẹ́wọ́.
Eh.
Àwọn ọjọ́ má pàtẹ́wọ́ mi o, má pàtẹ́wọ́ mi o. Mo ti ẹ̀ bá ẹ yọ̀. Tẹ́gbẹ́ ò lọ jù ẹ́ sókun àbí kó jù ẹ́ sọ́sà. Pẹ̀lẹ́ ṣọgbọ́n. Wo ó wà òkè. Díẹ̀ ń pe ṣáàkì tó ṣàtọ̀nà ẹ débi ìyẹn máa mọ owó ẹ̀ dáadáa. Ìwọ dúró síbẹ̀ sí ẹ dúró.
This is so strange. Ah,
Mi ò tí ì ju ọmọ ọdún 15 lọ nígbà tí ogun ti kó ìyá àti bàbá mi tí mo wá da láìlẹ́nìkan. Látìgbà yẹn ni Kúdẹ̀tì ti mú mi sọ́dọ̀ tó dẹ̀ ń ṣe ìtọ́jú mi. Kúdẹ̀tì, ikú tó ń pọ̀ ọmọ tí ìyá ẹ̀ ń yọ ṣẹ̀ṣẹ̀ ni. Mo ń ṣe gbogbo àlàyé yìí fún ẹ ní kíkún fún ẹ láti lè mọ̀ pé kò sí ìfun tó wà ní òròmọdìyẹ tí àwòdì òkè mi kìíní yìí ò mọ̀. Kúdẹ̀tì nífẹ̀ẹ́ mi dáadáa ló ṣe jẹ́ pé mi ni mo mọ̀ Kúdẹ̀tì jù. Tí iná bá gbépo ìwà ẹ̀ máa ń gòkè ni. Aṣọ Kúdẹ̀tì tó dì mú lọ́jọ́sí, òun ló fa sábàbí tó fi dán lọ́wọ́ ọdán tó fi ń pòórá.
Uncle, see, all this thing you're saying is very hard to believe. Why me? Why is it Kúdẹ̀tì àbí kí lẹ́yìn pé kó tó ṣe máa choose èmi? Because I don't understand. Mo á dìyàn tó ń rá lọ tó ń rá bọ̀. See, I'm just tired of all this.
Ìwà rere ló yọ ọmọlúwàbí.
Ọmọdé ò mẹ̀là, ó lóun mẹ̀là kàtàkàtà.
Lẹ́yìn odi. Ìrínisí ni sọni lọ́jọ́.
A kì í kó sínú kòtò ká tún máa ronú bá ṣe máa jáde lókù, nítorí ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mú o.
Ah, kò lè yé ẹ. Ká tó rí erin, ó digbó. Taofik.
Yes, sir.
Taofik, why not tell them we are going now? Cause mo wà very sure pé tó bá yẹ pé wọ́n mọ̀ pé à ń jáde, wọn ò ní rán àwọn méjèèjì lọ sí mission yìí. Cause mo máa ń gbọ́ pé ọmọ ìyá méjì ò kí ń rí ewèlé.
Wọn bá máa rán àwọn méjèèjì lọ sí mission yìí.
Zina, sori tó bá mọ̀ pa à ń date, wọ́n mọ̀ pa à date, ìyẹn ò ní nǹkan kan ṣe sí. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú iṣẹ́ tó wà nílẹ̀ yìí náà. Alright? Èyí tó ṣe pàtàkì ni wípé nǹkan tó rán wa lọ ṣe, wọn ò ní ká lọ hit wọn. Wọ́n ní ká lọ get strong and direct evidence tá lè lò against wọn. Alright? So fọkùnrin balẹ̀. Tó bá yẹ pé ká láti lọ rí ìtàn, obviously kò ní jẹ́mi àti ẹnìkan náà. Akọni náà ló máa ń rún níṣẹ́ akin. Babes,
I'm just scared.
you don't need to be scared, alright? At any day, anytime, you got my back. Alright?
Okay, baby.
Don't worry. Alright. Be good. Let's go.
Wò ó, síbẹ̀síbẹ̀ náà, mo ṣoore kò gbè mí. Ó lówó kan kánú ni, wá ṣe mí ni.
Ṣe mí.
Mama, mama, bọ̀bọ̀ tẹ́ ní kí n gbèsè sókè, ó ti di ọṣẹ. Ó dẹ̀ ní pé ìpadàbọ̀ òun kò ní dẹrùn.
Níbo ìyẹn? Wọ́n fọkàn ẹ balẹ̀, bó ṣe wà yẹn kò lè sáré jù lẹ̀ lọ. Máa lọ ń tiẹ̀, mo ní kó máa lọ. Kò sí ọtí ò bẹ̀rù dé.
Ẹ̀yin babes, bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ.
Àbí.
Ẹni tí wọ́n bá ṣoore fún tí ò bá mọ̀, tá a bá ṣèkà fún kò bad.
Yeah.
Ṣùgbọ́n rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi náà sọ, mi ò ní problem o, torí ìwò tó bá ti gba abẹ́rẹ́, ó ti di dandan kó gbógun díẹ̀.
And ṣórí tó bá ti set, ó ti set. Ìwọ ló mọ nǹkan tó ń gbénú ẹ o. As for me, anything tó bá ti máa dòwó, I'm game. Ah, ó mọ ọmọ tó train now. Ṣé ò ń ṣeré ni?
Òkìkí mi ti tàn káàkiri ìlú. Mo nídìí owó, mo fẹ́ yẹra nílùú yìí.
Kí ló wá fẹ́ kí n ṣe fún ẹ?
Mo nídìí ìrànlọ́wọ́ yín ni. Mo fẹ́ máa jalè. Why tẹ ṣe fi mí rẹ́rìn? Ṣé torí the last time ni tí mi believe yín? But right now mo ti ready. Ẹ jọ̀ọ́, mo need help yín.
Ó dá ẹ lójú pé ó fẹ́ máa jalè. Kò dẹ̀ ti kárí láyé. Ok. Àmọ́ nǹkan tí ò yé ni pé àgbá ẹ ti lómi nínú tẹ́lẹ̀ kejì tó dé. Ìwọ fúnra rẹ ó ti dákin, àmọ́ ò tí ì fura náà ni. Màá júwèé ibì kan fún ẹ tó máa lọ agbègbè Márọ̀kọ́ ní ojúlé kẹrin. Tó bá ti débẹ̀ wá sọ́pọ̀ ń béèrè àtàrí. Àtọ̀ ẹ sọ́nà.
Èmi Zino no mercy. Ẹ sọ fún afọ́jú kó lọ gbọ̀pá kó má bàa ṣubú.
Ẹ sọ fún adití tí ò gbọ́ kúkú.
Kó gbójú wọ sẹ́mọ̀.
Zino. Too bad. Too dangerous.
Hotter than fire. Na me una dey call. Èmi lẹ ké pé yẹn. Ẹ̀yin babes, ẹnu aró ojú yín. Another style a máa fún ọ ní next operation kó ní ìtumọ̀.
Ah, mo ti fèèyàn mímọ̀ sọ̀rọ̀. Orí ajé, orí owó, orí mọ́ọ̀nì. Ah, èmi Ṣáàkì, àwọn ológo dídán. Kí ló happen? Ẹ yá gbé e fún ọmọ ìyá mi Zino, èèyàn kan ṣoṣo táyé ń pè ní people.
Babes, fìyẹn lẹ̀, ó lè pọ̀ tá a ṣe máa jọjà.
Ẹ ò sí wàhálà. Wọ́n tí mo wáyé mi wá ṣe.
This is our next target. Yeah. Take a look at it.
Mo béwu dé. Ah, ó ti di ṣíṣe, kò sí wàhálà. Kò sí kánà.
But before then, mo ní mission tèmi nìkan fẹ́ lọ take care ní ọ̀la.
Zino, Zainu, kí ló happen? Wọ́n nìkan báwo? Ó lè dá lọ ṣe nǹkan kan, àjọ máa lọ execute ẹ̀ ni. Ṣé o mọ̀ wípé ọ̀pọ̀ èèyàn ló ń jà wá dé ni? Àjọ máa lọ ni.
Kò lè yé ẹ. Ìwọ má worry. I got this.
Má ṣe bẹ́ẹ̀ náà, má ṣe bẹ́ẹ̀, ẹ́ baby girl.
Babes, wetin dey find?
Ó yà ẹ́ lẹ́nu àbí pé ojú máa túnra rí. O ò lè gbọ́n tó ẹni tó ń ṣọ́ ẹ̀ because kò síbi tó bá wọ̀ táyé ò ní rí ẹ. Everywhere ni ayé wà.
You know what, babes? This is Jaru. You understand? Mo dẹ̀ rí pé o ti pàwọ̀dà, o ti change, o ti fresh. But mi ò mọ̀ nǹkan tó ń gbénú ẹ o. I don't know wetin dey live inside you. But everybody fresh you. It's not in my book to waste fresh girls like you. So I'm gonna advise you. Exit pọ̀ bí báyìí, bó ṣe rí. I want make you disappear now.
Disappear, you say.
Oh, at this point, mo rí pé òbèrè wa, right? You wanna test me? Whenever I'm with this baby, I don't joke.
Òròmọdìyẹ ò máa wòdì, ìyá ẹ̀ ló máa ṣà.
Oh, babes, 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 calm down. I see say we don, I see di kankan náà báyìí, say okay, ṣọjọ́ mọ́ now. Eh? I think I mean I go, egbe, me na tori, me na fo, and I beg, I go beg you. I don't joke.
Nigga, no mercy. I lost my father few years ago. When you got there, greet him for me. Ẹ tún pa partner mi. Really? Bastard.
This is rubbish. This is rubbish. Kẹ́ máa sọ fún mi wípé ẹ rí obìnrin àtẹ̀yìntọ̀ lásán lásán mú. This girl was with us. I don't understand you guys.
But ma, Zino ti change gan ni o.
Shut up! Don't tell me that. What do you mean? Ta ni ò mọ̀ pé the only constant thing is change? This girl knows everything about us. And that is why you have to change your tactics. The way you execute your tactics, you have to change it. Anyway, nǹkan tí mo fẹ́ ni positive results. Positive results. Anything else, I don't want to hear anything about it. And I'm giving you 2 weeks. 2 weeks. You guys, you know me. You know me. 2 weeks. Ha!
Babe, confirm it. Babes, ṣé náírà nìkan ló bá lọ́wọ́ ẹ̀?
Owó nǹkan tó nílé nìyẹn o. Kódà mo ti tú gbogbo kọ́nà ilé, nǹkan tí mo rí nìyẹn.
Ọ̀gbẹ́ni, ó máa ń ṣẹ́wó ni now. Why dollar no dey inside?
Kò sí dọ́là ńlẹ̀ ní, náírà ló wà ńlẹ̀ tí dọ́là bá máa fún yín. Kò sí dọ́là ńlẹ̀ ní.
Èmi kan ti ṣàkárẹ̀ gidi kan. Ọ̀bọ yìí ó stubborn bàjẹ́. Àmọ́ nǹkan tó nílé rèé o.
Ẹwà ẹwà, ó lè láwá jàǹbí àwa ṣe carnival. Ẹ jẹ́ ká máa fẹ́ bè.
Àti lọ. Bóyá lórí wọlé tí bá gbọ́ ọ́.
We were able to capture them because of our perseverance and dedication. It was not easy at all. It was the grace of God and the fact that we came together to work as a team. They are so tough.
And terrible, but all thanks to God.
This is Federal Anti-Crime Squad. Drop your weapons and surrender yourself now.
No way!
That is my final warning, Zeno! Drop your weapons and surrender yourself now!
Kò possible! Èmi Zino, outside and fire! No way!
Guys, shoot! Hold on, guys. All right, Zeno, let's play the game. Guys, ẹ̀yin ìbọ̀wọ́ yín sókè. Now, shout! Now go!
Lóòótọ́, ewu wà nínú iṣẹ́ wa yìí, ṣùgbọ́n ìwúrí wà fún ẹni tó bá borí ewu. Wọ́n pọ̀ láyìíká wa yìí, ṣùgbọ́n àwa la ní jẹ́ kán sinmi. And as a matter of fact, we are in serious opposition with the spiritual. I hope you guys know that.
Yes, boss.
Okay then, do have a great day.
Àjàlá ṣoge àparò, àparò àbáyákẹ́lú, kò wá tán bí orí ọ̀kẹ́rẹ́ kòǹkò láwo. Sábà ní amẹ́ni ọ̀la la máa mú, ọ̀la ti dán ní mọ́ ọ lọ́wọ́, kò wá tán bí orí ọ̀kẹ́rẹ́ kòǹkò láwo. Àjàlá ṣoge àparò, àparò àbáyákẹ́lú, kò wá tán bí orí ọ̀kẹ́rẹ́ kòǹkò láwo.